Bá sì dorin wà mọ́ nípa àṣàkáṣà, orin ọmọ Rápálá, ọba àṣàkáṣà ni. Ó wá tún sọ pé irú ìjòwò làwa òjòrí Àkàndé Abbas wàláì àìmọye bíi Sisi Ológe tọ̀ síbẹ̀ system aroma sálí kò máa lo aroma roma aroma. Ó tún wá kọ́ ni pé àǹtí màmá, mò ń wáṣẹ́ lábẹ́ yín o, mò ń wáṣẹ́ lábẹ́ yín, bó jẹ́ kí n tún máa lagi ni, mò ń wáṣẹ́ lábẹ́ yín, bó jẹ́ kí n máa bá yín wò ko, mi ń wáṣẹ́ lábẹ́, bó jẹ́ kí n máa fàtẹ́gùn sí ni, mi ń wáṣẹ́ lábẹ́ yín. Ó tún wá kọrin, ó ní ẹ̀wọ̀n ló kokoríko aláṣàkáṣà mámúra ẹni gan, àwọn aláṣà tó dẹ̀ dàmọ̀, àwọn ní dán oríta, àwa ní dán oríta ìrọ̀ àlàdàmọ̀.
Ẹ mat ní bá ní kí n máa fa lọ ẹ gan wà gan.
Mo máa lọ ní gbogbo music mi.
Tá a bá wo irú àwọn àṣà yẹn, àṣà Òbésèré, ó jẹ́ ní ògàn, ó dẹ̀ jẹ́ ní tẹ́pọ́n máa ń pè ní creativity, ẹni tó máa ń gbé àṣà kalẹ̀ tó dẹ̀ ń lọ bẹ́ẹ̀. Tá a bá wo báwo ni irú àwọn àṣà yẹn ṣe wá, irú ìpele wo la lè pe àṣà yẹn?
Ṣé ti ẹ rí nínú Fuji industry tá à ń kọ ẹ mọ̀ pé Barrister, grandpa àti grandpa Kollington, àwọn náà dá sílẹ̀. Kéwàndé, àwọn bá mú ìrọ̀rùn sí i, àmọ́ Òbésèré ló wá dé, ló wá fi full ìrọ̀rùn sí i. Òbésèré jẹ́ ká mọ̀ yìí pé ẹni onífújì o, pé bóyá o ò rí lù àbò ò lè rélégbè pé ò lè kọrin, Òbésèré jẹ́ ká mọ̀ pé kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Òbésèré jẹ́ ká mọ̀ yìí pé tó bá mú ẹ lọ sí any place, kò sílù, kò sí nǹkan kan, tá bá ti rí tí nkoko àti nkọrin lọ, tí káká àti nkọrin lọ.
Òun tí ni tí kókó tí kàkà
Ó ti jẹ́ ká tẹ bá ti gbọ́ nígbà yẹn lọ́hùn tó fèsì gan lọ́jọ́ ọjọ́ kan, mo ń lọ lọ́nà, mo pàdé Jésù lọ́nà, kò sílùú ń bẹ̀ tí ń kókó ní. Ó lójú ọmọ tó tí yí àsí orin gbà yẹn náà, àwọn náà kàn máa sọ pé olórin làwọn ni. Bàbá l'Òbésèré jẹ́.
So ẹ bá mi wish wọn, kẹ́kí wọn fún
Ọmọ lọ́jọ́ bí aṣáájú, ọmọ lọ́jọ́ bí o dadi yẹmi rẹ̀ á ṣe púpọ̀ dùn ó, ọmọ lọ́jọ́ bí Àkàndé, ọmọ lọ́jọ́ bí Alájí Kùndùsì, ọmọ lọ́jọ́ bí o pàpà, yẹmi rẹ̀ á ṣe púpọ̀ o, ọmọ lọ́jọ́ bí o. Tó yẹ ká rántí ọjọ́ tán bá bí ní wáṣáyé, kò sóhun tó burú bẹ́ẹ̀ aṣáájú. Lẹ́yìn bá rántí ọjọ́ tán bí wáṣáyé, kò máa sóhun tó burú bẹ́ẹ̀ o. Wálé dé fowó mo ti sọ o, mo kí ẹ kú oríire, ó tún lè kàn sí i. Ọlálẹ́ sáfàǹpẹ̀ ló ń kí bàbá, ọmọ ń kí bàbá Tèmiládé èdè fowó pé ìyá ẹ̀ sí bọ́ ò Tèmiládé. Ó ti ẹ̀ mọ́ mi rántí jọ́ tí mo kọ́kọ́ fẹ́ ṣe first album 2004, tán gbógun dìde. Òbésèré náà pè mí lórí fóònù péré náà bá ti ṣe máa ṣe fún ara mi. Wọ́n sọ fún báyọ̀ wá lọ́dún yẹn bí ogun ṣe pọ̀ tó, Òbésèré ló jẹ́ kán gbé mi wọ studio yẹn, wọ́n dẹ̀ ṣe record yẹn fún Manikun láti sọ pé àwọn alágbára lágbára lórí ẹ̀ bẹ̀rẹ̀ á ṣe náà.
Ṣe orúkọ
God bless you jáde aṣáájú Àkàndé Abbas. Igba ọdún ọdún kan ni ẹ wàá gbó, wàá tọ́, wàá fọwọ́ pa, wàá fèrè kìjọbi. Ẹni bá ní òkú yóò ṣáájú ẹkú, ẹni tó ní káwa náà kú yóò ṣáájú wa kú. Lórúkọ Ọlọ́run àtìlẹ́yìn Ànábì Muhammad, lọ́lá Ifá bàbá Ọ̀rúnmìlà. Happy birthday to you, sir.
Kọ yìí.
Orúkọ mi ni Asrop Prince Fẹ́mi West Ìràwọ̀, ọmọ Òbésèré.
Kí lè lè sọ nípa Òbésèré?
Ah, nǹkan tí mo lè sọ nípa pápá, nǹkan tó pọ̀ rẹpẹtẹ ni, nítorí pé I'm a juju artist, but Òbésèré tó jẹ́ bàbá fún mi, ọmọ oní fújì ni, àtòní jùjú, àtòní hip hop, àtòní fújì, gbogbo wa ló kó mọ́ra. Tábánikà fún wọn níwà, màá fún wọn ní 98%. Bẹ́ẹ̀ ni, tọkàntọkàn, màá fún wọn ní 98%.
Tá a bá sọ nípa orin tẹ́ ẹ like jù àbí tó gbé wọn tẹ́ ẹ nífẹ̀ẹ́ jù, ẹ bá mi kọ́ná.
Ẹ̀gbọ́n mi.
Ẹ bá mi kọrin wọn kan tí ẹ mọ̀.
Gbogbo orin wọn pátápátá, kò sí eléyìí tí ó wọ̀ tán, kò sí eléyìí tá nífẹ̀ẹ́ sí, kò sí eléyìí tí gbogbo àgbáyé ò nífẹ̀ẹ́ sí.
Ẹ bá mi kọrin kan.
Arápálá mà ti gbàjọba o, ìjọba kínní, ó gbàjọba orin, ó gbàjọba ìlú. Ẹ gbọ́ bí mo ṣe ń wí, ẹ gbọ́ bí mo ṣe ń kọrin, ẹ gbọ́ bí mo ṣe ń pèdè. Ìgbè kíké ṣóun ní tẹyẹ lóko, orin kíkọ ní tèmi. Ajẹ́ ìjọba tí mo gbà yìí o, àsàn wá sówó, àsàn wá sọmọ, torí pé èmi ṣá mo nílùú mi, èmi ṣá mo lèdè mi, èmi ṣá mo lohùn tí mo fi ń kọrin. Òbésèré tí wàá sọ wípé gbogbo olórin tó ń bọ̀ lẹ́yìn, ẹ̀mí ayọ̀ Rápálá ti gbàjọba. Ó lójú olórin tó lè sọ bẹ́ẹ̀ wípé gbogbo olórin tó ń bọ̀ lẹ́yìn, ẹ̀mí ayọ̀ Rápálá ti gbàjọba.
Ẹ bá mi wish wọn, kẹ́ ń gbàdúrà fún wọn.
Alhaji Abbas Obesere Ọmọ Rápálá, Àgbàkí of Yorùbá land, I wish you long life, long life and prosperity, sir. Mo tún kí yín fún ti ìṣílé yín. Gbogbo wọ̀tùwọ̀tù tó ń sọ lórí TikTok, mo fẹ́ fún wọn lésì, but papa Sọ fún mi pé kí n ní sùúrù, wípé àgbà tó bá lómi nínú, wọ́n ti ní kí màá kì í dún, eléyìí tí ó bá lómi nínú ló máa ń pariwo. Ilé méjì tán ní sí Lẹ́kì, mo débẹ̀, ibẹ̀ náà mo ti lọ gba voice wọn tó wà ní abọ́ mi. Mẹ́ta ti Ìbàdàn, mo débẹ̀, mo witness ẹ̀. So àwọn míì wà tó jẹ́ pé wọn ò kọ́ lé wọn ṣe nǹkan kan, wọn á lọ máa ṣe camouflage ilé onílé. Tí bàbá ò rí bẹ́ẹ̀, tòbésèré ò rí bẹ́ẹ̀. Mo kí yín, ẹ kú oríire sà.
Ẹ ṣe pọ̀. Orúkọ ẹlẹ́kan sí.
Prince Fẹ́mi West Ìràwọ̀, juju artist, ọmọ Asrop.
Ẹ ṣé.
Alhamdulilayi. Àgbà kí oní tún ṣe bí àbá ṣe nìkan a ó ṣe ní ìsìn ṣe ṣe tún ṣe.
Gẹ́gẹ́ bí onísákárà lẹ́yìn Papa Àgbàkin, irú ìhà wo ni Àgbàkin kọ sí yí nínú band tó jẹ́ pé ó jẹ́ ohun tí ẹ nífẹ̀ẹ́ sí jù?
Ah, ọ̀gá Alhaji Abbas, Alhaji Abass Akande Obesere, aṣíwájú bó ṣe fi hàn ní.
Sọ sókè.
Àwa ti wà láti kékeré àti wà pẹ̀lú wọn títí dé ní kọ́gà ó bá da láti kékeré títí dísìn ajẹ́pọ̀gá yóò dá nìyẹn. Ṣé ti yé? So ọ̀gá wa, èèyàn dáadáa ni wọ́n ní gbogbo ọ̀nà nílẹ̀ yìí, lókè òkun, ẹni rẹ̀ ká bá ti lọ, aláyé ó bá ó free pẹ̀lú wa. So àwọn náà máa ṣe bá ti fẹ́, òun la fi wà pẹ̀lú wọn léni.
Àwọn ìwà wo lẹ kó lára wọn?
Ah, ìwà pọ̀ o. Aláyé títí wa, ẹni tó bá fẹ́ aláyé, ẹni tó bá ti mọ system aláyé pẹ̀lú aláyé, wọn ò ní jà. Aláyé máa jẹ́ nìkan fẹ́ kó máa fojú sọ̀rọ̀ báyẹ̀ ti mọ̀ pé ah, aláyé ìṣe bákan gbọ̀ngàn á ti yí ẹ̀, so kò lè síjà. Aláyé gan ó dẹ̀ understand ẹ̀, tó bá ti understand ẹ̀, so kò sí gòbè. Ọ̀gá tiwa ó dúró dáadáa.
Lára gbogbo àwọn orin tán ti tán gbé kalẹ̀, torí kọ́ àwọn náà jóńgbà táwa kékeré dáadáa, àjọgán tá a lọ ẹsẹ̀ pọ̀ tá a fò sókè, a nífẹ̀ẹ́ orin yẹn gangan. Ẹ irú orin wo lẹ like jù tẹ́ pé tẹ́ bá tẹ̀ ń gbọ́ ká tí mi náà mo lùlù báyìí, ọ̀gá mi ló kọrin báyìí? Ẹ jẹ́ ká ẹ máa kọ́ fún wa ni, èmi ò mọ̀.
Onílù lèmi, mi ò ṣe lóye bẹ̀, máa tún try.
Ó yá, ẹhẹ̀.
Nínú oníkàlàyé kọ ni wọ́n ní pé awuye awuye Òbésèré kọ̀mọ̀dà Mustapha tó jí bọ̀bọ̀, ẹ̀yin méjèèjì ẹ̀yà bá mi fàjẹ́ jẹ wọ́n, torí Ọlọ́run ẹ̀yà bá mi fà wọ́n. Ọmọ kékeré ẹgbà, àgbàlagbà ẹgbà, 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 Kẹ́dọ́gbé yẹ̀wò ẹgbà, ara àwọn olùdáwà ló ti ṣe yẹn.
Gẹ́gẹ́. Tá a bá wo báwo ni pàpà gan ṣe máa ń mú àwọn àlùjọ, torí pé tá a bá wo lẹ́yìn àlùjọ number one ni wọ́n jẹ́.
Confirm.
Báwo ni ẹ̀kan tẹ̀sẹ̀ máa ń rí àlùjọ? Ẹ̀kọ́ bá wa sọ nípa àwọn àlùjọ yẹn, bó ṣe máa ń wáyé, inspiration yẹn ga.
Ẹ̀bùn Ọlọ́run ni. Ẹ̀bùn Ọlọ́run tọ́lọ́run bá ti fi rán òjò àgùn bá ṣe ṣe wàhálà, Ọlọ́run ló fi rán. So ká kọ́ àṣà, ká lùlù àṣà, ká yé jẹ, Ọlọ́run ló fi rán. A lè sọ̀rọ̀ púpọ̀ lórí ẹ̀, Ọlọ́run ló fi rán.
Kí ni àdúrà yìí, kí dẹ̀ lẹ́lẹ́ ní fún àwọn èèyàn tó ń wo pàpà?
Àdúrà mi sí Ọlọ́run ni pé
Sí pàpà tó ń ṣe birthday lédè ni.
Àdúrà mi sọ́lọ́run, àdúrà mi fọ́lọ́run ni pé ó fọ́gà mi, wọ́n túbọ̀ tún ṣe ètò tó máa jù báyìí lọ. Ẹni tó ṣe 60, lágbára Ọlọ́run á ṣe 120, lágbára Ọlọ́run á ṣe 200, Ọlọ́run bá fẹ́. Wọ́n dẹ̀ ti ń ṣe alábọ̀ láti kékeré, àìlè ṣe àdámọ́, kọ́lọ́run máa gbé bá wọn. Gbogbo àwọn olólùfẹ́ wa, àwọn music lovers, wọ́n ṣe, wọ́n kú gbogbo gbà, wọ́n kú ìnáwó torí àti social media àti ìlú àti CD wà tàgbọ́n gbogbo ẹ̀ náà rà. Ọlọ́run á túbọ̀ máa bùkún wọn, àní fi wọ́n ṣàwátì, àní jọra lójú, àwọn náà ní jọra lójú wájú wa, torí pé àwa wọ́n pa wálé, àwa yẹ wọn sí bó ṣe rí
Ẹ ṣé gan. Orúkọ ẹlẹ́ẹ̀kan sí.
Mustapha Ìṣọ̀lá ọmọ Akínṣemọ́yìn Ọlátúnjì, Àgbàkí onísákárà worldwide, ọkọ̀ sára ìgbésẹ̀ ìnáwó wọn.
Ẹ ṣé gan.
Ó dúró dáadáa.
Ẹ ṣé.
Wọ́n lọ.
Ẹ kú dédé wòyí.
Àwọn ni ẹ̀sà.
Ẹ jẹ́ kí àwọn alẹ́ mọ orúkọ yìí bẹ́ẹ̀ ṣe jẹ́.
Orúkọ mi ni Ọlábọ̀dé. So mo jẹ́ inú ọ̀kan náà wọn dírẹ́fà wọn tó máa ń gbé band wọn lọ sẹ́ni mi. So Alhaji Abbas jẹ́ ìfẹ́ pé tó nice, tó jẹ́ pé ìwà oníwà rẹ̀ ni wọ́n. Ìgbà tí mo ti ń wà pẹ̀lú wọn, wọn ò jẹ́ mí lówó rí. So mo dẹ̀ máa ń gbádùn gbogbo ibi tá bá ń lọ àti lóru, kò síbi tí mi kì í gbé wọn lọ nílẹ̀ Yorùbá yìí. So Abbas jẹ́ ìfẹ́ pé tó máa rí pé òṣèlú kan tó ní pé à kìíní mẹ́ta sí láti ṣe fún ẹ, ló máa pè ló máa fún ẹ. So wọn jẹ́ tó náwọn, so wọ́n níwà rẹ̀ lẹ̀. So wàtán dẹ̀ ń wúyẹ ní kọ́ máa wo lágbára Ọlọ́run. So wọ́n yẹ pé 60 yìí, wọ́n á pé 70, wọ́n á pé 80. So lórúkọ gbogbo band tí mo jẹ́ dírẹ́bà wọn, èmi kí wọn pé wọ́n kú happy birthday to you, àgbà kí wọ́n bá gbọ́n àgbélẹ̀ Yorùbá.
Ẹ sọ pé dírẹ́fà lẹ jẹ́ sí wọn. Bí ọdún mélòó lẹ ti wà pẹ̀lú wọn báyìí?
Ah, ó ti ṣe díẹ̀.
Gẹ́gẹ́ bí tá a bá máa wò ó, ẹ̀yin náà máa ti jẹ́ ní tẹ́ pé ó jẹ́ àgbàlẹ̀ tó ní ọgbọ́n, tó ti gbọ́ wá ìsìrí. Tá a bá wo gbogbo àwọn awuyewuye tó máa ń wá sí wọn lọ́nà gẹ́gẹ́ bí ìdojúkọ, Irú àmọ̀ràn wo lẹ tún lè gba ọ̀gá jí àti irú àwọn onífújì tuntun larú ẹ̀ kọjá?
Gbogbo táyì tá a máa ń travel yẹn, so àgbà kí jẹ́ yẹn pé ìgbà mi tá a bá lọ, ńgbà mi tílẹ̀ bá ṣú wa, ńgbà mi wọ́n lè ní ẹ wá bí kankan sùn sí o. So gbogbo tó
Ní ohun tí àwọn ènìyàn ń sọ jẹ́ gẹ́gẹ́ bí awuyewuye tákàndéédé create nǹkan míì, irú àmọ̀ràn wo lẹ lè fún wọn tẹ́pẹ́ mọ̀ pé gbà mí máa wà ẹ̀ nílé fèsì ọ̀gá láti sọ̀rọ̀ pé dáyẹ̀ ẹ̀gá ẹ máa ń nǹkan nìkan ṣẹ̀jẹ̀ tó máa ti ń rírú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, ṣé irú àmọ̀ràn wo lẹ ní fún wọn?
Ṣé nípa Ẹ àmọ́ tí mo ń sọ̀rọ̀ fún ìjókòó ni pé àgbà kí àti fún ọ̀gá wa àbọ̀ àtọ́ni tó kù ni pé kí kọ́ máa gbọ́ èyí sọ yìí, ṣé o ti yé yín?
Fọ́gà yìí àti fún àwọn àfàwọn ará
Tó bí kọ́sẹ́ mọ̀tẹ́lẹ̀ mi yóò gbọ́ àánú ń gbọ́. Sọ àgbà kí n dẹ̀rẹ̀ tábà tí bá gbọ́rọ̀ kan pé nìkan sọ̀rọ̀ kan, wọn kì í sáré fèsì sọ̀rọ̀. Ṣé o ti yé? So wọ́n máa kọ́ wò yá wòye kan tó dá sọ̀rọ̀, sọ̀rọ̀ ní dá sọ̀rọ̀. So bó jẹ́ nìyẹn.
Ẹ ṣe orúkọ lẹ́ẹ̀kan sí.
Ọlábọ̀dé.
Ah, ẹ kú déédéé wòyí Kànáńgò.
Yes.
Ẹ jẹ́ káwọn aráalé mọ orúkọ yìí.
Orúkọ mi ni Prince Adéwálé Aládé Abọ́dẹ̀rìn, MC Burger aka alias Owó tó wọlé yàn dájọ́, adẹ́rìn pòṣónú one of comedy.
Ta ni Òbésèré jẹ́ ní ọ̀dọ̀ tí?
Àkàndá èèyàn nípa ìwà àti ìṣe, nípa kárẹ́ra nílẹ̀, nípa kápọ̀nyàn lé, kádẹ̀ má fojú pààyàn rẹ̀, tí ó dẹ̀ kí ń fi àníyàn owó àbí fi owó bá àyàn ṣe, tó dẹ̀ tún jẹ́ni tó tún lawọ́, tó tún gbìyànjú pé àwọn tó ń bọ̀ lẹ́yìn káwọn náà lè jẹ́ èèyàn. Ìyẹn ló jẹ́ kí ọjọ́ òní jẹ́ ọjọ́ ìyàlẹ́nu fún gbogbo ẹni tó ń wọ bí tán wò pé àbẹ́rẹ́ ni àbí èṣeré àbẹ́rẹ́ ni, tán dẹ̀ ń débi tí wọ́n á sọ wípé, "Ah, this is the judgement day."
Orin wo lẹ like jù nínú orin Òbésèré?
Nínú orin Alhaji Abass Akande Obesere, Àgbàkínbọ́bá Gúnwà àti gbogbo ilẹ̀ Yorùbá káfàtà, aṣíwájú one, kò sáṣàdánù nínú orin ẹ̀.
Ẹ fún alẹ́ ọ̀kan bẹ̀.
Ìkan tí mo lè fún wa ní pé tó bá fẹ́, tó bá bá wòlíì rìn, wàá mọ̀ nípa tírà. Tó bá bá wòlíì rìn, wàá mọ̀ nípa Báíbù. Tó bá bá àfáà rìn, wàá mọ̀ nípa tírà. Tó bá bá bàbá rìn, wàá mọ̀ nípa àṣàkáṣà.
Ọmọ rápálá.
Ó lọ, ó lọ, ó lọ.
Ó lọ, lọ, lọ.
Ó lọ, ó lọ, ó lọ.
Orúkọ ẹ lẹ́ẹ̀kan sí.
Prince Adéwálé Aládé Abọ́dẹ̀rìn, MC Burger aka.
Ẹ ti wish wọn.
Thank you.
Ẹ yẹ wish wọn, ẹ wish wọn.
Then my wish to him is for more progress and achievement, adding addition of blessing and progress to his age and the family at large, and to all the fans of Alhaji Abass Akande Obesere, Sidophobia, Agbakinbobagunwa, long life and prosperity. Thank you, God bless you.
Ẹ ṣé gan.
You are highly welcome. Ẹ ṣé gan, sir.
Ó ní kan tí wọ́n gbé wọlé, ó máa yàtọ̀.
Rolling. Action.
Ó ga gan o, ó dàbí ti yankí ẹ yìí, ó lé, ó pọ̀.
Ìsì ẹ̀mí ẹ̀mọ̀ pé FCC aṣáájú Abbas, àmọ́ Abbas náà FCC làwọn. Bá sì dorin wà mọ́ nípa àṣàkáṣà, orin ọmọ rápálá ọba àṣàkáṣà ni. Ó wá tún sọ pé irú ìjó wo làwa òjò rí Àkàndé Abbas wàláì àìmọye bíi Sisi Ológe tọ̀ síbẹ̀ system aroma sálí kò máa lo aroma roma aroma. Ó tún wá kọ́ ni pé àǹtí màmá, mò ń wáṣẹ́ lábẹ́ yín o, mò ń wáṣẹ́ lábẹ́ yín, bó jẹ́ kí n tún máa lagi ni, mò ń wáṣẹ́ lábẹ́ yín, bó jẹ́ kí n máa bá yín wò ko, mi ń wáṣẹ́ lábẹ́, bó jẹ́ kí n máa fàtẹ́gùn sí ni, mi ń wáṣẹ́ lábẹ́ yín. Ó tún wá kọrin, ó ní ẹ̀wọ̀n ló kokoríko aláṣàkáṣà mámúra ẹ̀ nìkan, àwọn aláṣà tó dẹ̀ dàmọ̀, àwọn nídán oríta, àwa nídán oríta ìrọ̀ àlàdàmọ̀.
Ẹ vat ní bá ní kí n máa fa lọ, ẹ̀ gan wà gan.
Mo máa lọ ní gbogbo music mi.
Tá a bá wo irú àwọn àṣà yẹn, àṣà Òbésèré, ó jẹ́ ní ògàn, ó dẹ̀ jẹ́ ní tẹ́pọ́n máa ń pè ní creativity, ẹni tó máa ń gbé àṣà kalẹ̀ tó dẹ̀ ń lọ bẹ́ẹ̀. Tá a bá wo báwo ni irú àwọn àṣà yẹn ṣe wá, irú ìpele wo la lè pe àṣà yẹn?
Ṣé ti rí nínú Fuji industry tá à ń kọ, ẹ mọ̀ pé Barrister, Grandpa àti Grandpa Kollington, àwọn náà dá sílẹ̀. Kéwàndé, àwọn bá mú ìrọ̀rùn sí i, àmọ́ Òbésèré ló wá dé, ló wá fi full ìrọ̀rùn sí i. Òbésèré jẹ́ ká mọ̀ yìí pé ẹni onífújì o, pé bóyá o ò rí lù àbò ò lè rélégbè pé ò lè kọrin, Òbésèré jẹ́ ká mọ̀ pé kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Òbésèré jẹ́ ká mọ̀ yìí pé tó bá mú ẹ lọ sí any place, kò sílù, kò sí nǹkan kan, tá bá ti rí tí nkoko àti nkọrin lọ, tí káká àti nkọrin lọ.
Òun tí ni tí kókó tí kàkà
Ó ti jẹ́ ká tẹ bá ti gbọ́ nígbà yẹn lọ́wọ́ tó fèsì gan lọ́jọ́ ọjọ́ kan, mo ń lọ lọ́nà, mo pàdé Jésù lọ́nà, kò sílùú ń bẹ̀ tí ń kókó ní. Ó lójú ọmọ tó tí yí àti orin gbà yẹn náà, àwọn náà kàn máa sọ pé olórin làwọn ni bàbá l'Òbésèré jẹ́.
So ẹ bá mi wish wọn, kẹ́ kí wọn fún happy birthday.
Ọmọ lọ́jọ́ bí Aṣáájú ọmọ lọ́jọ́ bí o dadi yẹmi rẹ̀ á ṣe púpọ̀ dùn o, ọmọ lọ́jọ́ bí Àkàndé, ọmọ lọ́jọ́ bí Alájí Kùndùsì, ọmọ lọ́jọ́ bí o pàpà, yẹmi rẹ̀ á ṣe púpọ̀ o, ọmọ lọ́jọ́ bí o. Kò yẹ ká rántí ọjọ́ tán bá bí ní wáṣáyé, kò sóhun tó burú bẹ́ẹ̀ aṣáájú. Lẹ́yìn bá rántí ọjọ́ tán bí wáṣáyé, kò má sóhun tó burú bẹ́ẹ̀ o. Wálé dé fowó mo ti sọ o, mo kí ẹ kú oríire, ó tún lè kàn sí i. Ọlálẹ́ sáfàǹpẹ̀ ló ń kí bàbá, ọmọ ń kí bàbá Tèmiládé èdè fowó pé ìyá ẹ̀ sí bọ́ ò Tèmiládé. Ó ti ẹ̀ mọ́ mi rántí jọ́ tí mo kọ́kọ́ fẹ́ ṣe first album 2004 tán gbógun dìde. Òbésèré náà pè mí lórí fóònù péré náà bá ti ṣe máa ṣe fúnra mi. Wọ́n sọ fún báyàwó lọ́dún yẹn bí ogun ṣe pọ̀ tó. Òbésèré ló jẹ́ kán gbé mi wọ studio yẹn, wọ́n dẹ̀ ṣe record yẹn fún manikun láti sọ pé àwọn alágbára lágbára lórí ẹ̀ bẹ̀rẹ̀ á ṣe náà.
Ṣe orúkọ
God bless you jáde aṣáájú Àkàndé Abbas. Ipa ọdún ọdún kan ni ẹ wàá gbó, wàá tọ́, wàá fọwọ́ pa, wàá fèrè kìjọ òbí. Ẹni bá ní òkú yóò ṣáájú ẹkú, ẹni tó ní káwa náà kú yóò ṣáájú wa kú. Lórúkọ Ọlọ́run àtìlẹ́yìn Ànábì Muhammad, lọ́lá Ifá bàbá Ọ̀rúnmìlà.